Àdìsá oníta ìsí Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o.
Èdè tata àbí kọ́ ló ń ṣàánú èèyàn pẹ̀lú ọ̀rọ̀ elékòdè.
I want problems always.
Ìdí eléyìí lọ alágbádá kẹ̀kẹ́ ẹ̀rí.
I don't want peace.
Bàbá.
Iṣẹ́ ń lọ.
Ẹ dákun, mọ́ ń lọ ni.
Iṣẹ́ ń lọ o.
Ẹ kú iṣẹ́.
Ibo?
Ìbòrò ni.
Ìbòrò létí ìṣàlà àbí?
Ẹ wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Létí ìṣàlà.
Ẹ.
Bóyá ló gbádùn, bóyá ló gbádùn.
Ẹ ṣe máa ní mi ò gbádùn, kí n mo ṣe fún yín, kí ló ti le tó yìí?
Láàárọ̀ kùtùkùtù.
Ìbòrò mọ̀ ń lọ.
Èmi ò ń gbàṣà máma, ẹ má bẹ́ẹ̀ mi dán kátikàti wo.
Ibi tí wọ́n pè fún mi nu.
Ẹ má bà mí dán kátikàti, ara ń kàn mí o.
Aláìbọ́lẹ̀ méje àwọn lọ ń sọ̀yún fún. Ṣé wàá máa dírẹ́sì mọ́ ni? Àníbòrò ẹ ṣe sùúrù de.
Ẹni èèyàn ń dúró mọ́lẹ̀ kò ń bá fari ẹ lá, èmi yàrá ń kàn.
Ẹ bára bá ń kọ́ sí wọn sọ fún ọ pé inú tèmi náà dùn ni.
Èmi kò ṣe bá ṣe dédé irú rẹ o.
Ọkàn mi ọ̀bá lèmi náà ní family problem.
Bó bá já wọn àwọn oníta ìsí ìyẹn ń bá ṣe rádàdà lẹ́yìn olè màá bá dọ́rú ẹ̀ wò.
Jóná ń gbọ́ ọ̀rọ̀ Bára bá ń kọ́ sẹ́nu tèmi dùn, ọ̀rọ̀ mélòó mo ti sọ tó ti ń lọ́wọ́ fún mi?
Ara ń kàn mí o. Èmi ló ń bá wípé bò sóòjú mi lọ ni.
Ẹ ṣé wọ́n jù mí lọ ni? Ààrẹ olórí ibú wo ló ti ẹ̀ sọ kíjẹ kíjẹ ni máa ń ṣe èèyàn tẹ́ máa ń ṣe bí olórí ibú báyìí? Ọ̀rọ̀ mélòó la ti sọ tó ń parẹ́ tó jù mí lọ ni? Àwọn òsì èrè ni.
Èmi ẹgbẹ́ ń bí gbò.
Mo sọ fún ọmọ ní mò ń lọ bọ́ọ̀rù.
Ẹ mo gbé mọ́tò jáde látàárọ̀, mo repo n kò ilé ìrògbé ìwà tún gbàṣà fún mi, ó ń pè bòòrò.
Mo sọ fún ọmọ ní mò ń lọ bọ́ọ̀rù.
Èmi ló ń bá wípé ó jẹ́ ṣọ́ra rẹ.
Àdírẹ́sì tí ẹ fún mi, ibi tí mò ń lọ, mo sọ fún ọ. Àkìlọ̀ ṣẹlẹ̀ ẹrú tán onínú oní ìwọ kan ara ń kọ bára bá ń kọ ọlọ́mọ omi ṣúgà.
Ṣọ́ra rẹ.
Kí ni?
Abẹ́òkúta ló ń pè bí o. Máa jẹ́ yóò bámúbámú. Má forí kóhun tí ò dá lọ o.
Kí mo fẹ́ forí kó? Ọlọ́mọ mu àyèmí ẹ̀yin gbọ́ wá jábẹ́kúta kọ. Ọmọ Yorùbá tọkàntọkàn ni mí, Oòduà tọkàntọkàn ni mí, sọ́ọ̀nbẹ́ láyé rẹ ni.
Bó dẹ̀ ṣe wáyé, o ti tọ́ kálírù mọ́lẹ̀ o. Wá dẹ̀ rí jọ ká.
Ọkà ò ní kọ́tì orí ń ta ọ̀ka, kí ló dé tó ká ẹrù sójú ọ̀nà? Ṣé kò mọ̀ pé public place níbi gbogbo wa là ń gbàbẹ̀? Ẹ máa sọ fún ọ.
Àwàdà ló ń pè ó dáa, kíkì bá ṣe ń ṣe mí kíkì rẹ lùgì kí n kọ́kọ́ dé tòkèrè ń bàbá ẹ̀wọ̀ tán.
Ọ̀gbẹ́ni ó dìbẹ̀ lórí iṣẹ́ ìsìnkì tó bá jẹ́ nílá lórí lugi tó fẹ́ gbé nílá ni ó bá bẹ̀ lọ. Ọ̀gá ti fi ẹlẹ̀ iwájú ọ̀tá ni.
Mo máa ti rọ ajẹ́gbà, mo sì ń bínú, mo ti yàtọ̀ kíkì bá ṣe ẹ̀ ọmọdé kan àdárí sapá apá kò ní pàdánù.
Apá ò lè ṣe nǹkan kan fún mi, ọ̀rẹ́ mi ni. Àjọ wà lókè sàn, àjọ ń jẹ, àjọ ń mu ni. Ó tún wá dìbẹ̀ lórí ẹ tó bá darí sapá. Ṣé irú Ọdúnládé ọ̀darí sapá apá wa pa. Wọ́n bí rẹ̀ mọ́ ìyàwó jẹ́ ń japa lówó gan location tí ò rí nǹkan kan ṣe sí. Bọ̀bọ̀ sọ mí.
Ọlọ́run yọ ẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ọlọ́run yọ ẹ́.
Kí ni ọba ṣẹlẹ̀?
Ọlọ́run yọ ẹ́.
Ọ̀gá sójọ máa gbé mi lọ kọ́dà kó lórí burúkú.
Ó ń tó lẹ́gbẹ̀ẹ́ bálá ní mọ́tò mi o.
Ẹ̀gbọ́n, ẹni sùúrù.
Ṣáàmà.
Ẹni sùúrù, ẹ ká sùn.
Ẹ pẹ̀lẹ́ pátá o.
Ẹ̀yin àgbàlagbà méjì, kí ló dé? Kí ló sọ̀rọ̀ bàbá?
Àbórí láàárọ̀ kùtùkùtù kélé ìdé kó má pé ẹ kí n jọ o, ẹ òun lọ́ọ̀ bòòrò kó má gbàṣà fún mi, òun lọ́ọ̀ bòòrò.
Ẹ ní sùúrù ẹ̀gbọ́n, ẹ ní sùúrù. Ẹ̀gbọ́n, kí ló dé náà ń gbàṣà fún wọn?
Ẹ ṣeun. Ṣèbọn wù yín ká ẹ sóríire, ó sì wù yín ká ẹ lálùbáríkà.
Yes.
Wẹ̀ ó dìpẹ́ lórí ẹjọ́ tẹ́ ẹ bá dá. Now, wọ́n sọ fún mi pé tí n bá ti dábẹ́kúta kí n wọkọ̀ bóòrò, n bá rí bàbá olórí burúkú ìmọ̀ bá dáa dó pé tó mọ́ ń lọ bóòrò, ó ní ṣe létí ìsàlà. Mo ní à létí ìsàlà bíi ti bó wèrè bá ń ṣẹ̀gbà. Mo ní ọ̀dà tó bá jẹ́ tí ìsàlà náà ni bí ẹ ṣe máa ń sọnù etí ìsàlà mọ́ ń lọ, bó ṣe change ẹ̀ fún mi.
Èdè ìjẹ́ láti bí d'Amẹ́ríkà ọ̀dà mọ̀.
Ọba wí tó ní òun ara ń kọ mi, bára bá ń kọ ara fẹ́ kọ́ tó gbogbo ọmọ Nàìjíríà ni inú wo dùn àbọ̀ ń bẹ́ láyé rẹ̀.
Ẹ̀gbọ́n, ṣe rí bíbí wọ́n ṣe bíyàn ó matter most. Upbringing yín mi ìmọ̀ wọ́n ṣe tọ́ yín, ẹ gọ̀ díẹ̀. Ẹ láti máa pèrò èdè yẹn sí mi pé tèmi bá fẹ́ kí èmi ní àlùbáríkà, wọn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ bàbá, ẹ ní wo, ẹ ti rí i pé ara ń kan èèyàn, tára bá dẹ̀ ń kan.
Ara ń kan mí jùlọ.
Ẹ̀hẹ́n, so sùúrù lẹ́yìn máa ṣe, ẹ ti understand, ẹ máa ṣe sùúrù gan ni. So níbo lẹ́rẹ̀ ń lọ báyìí?
Jọ lẹ́sìn tíṣà, kí ló dé torí bíi Wálé Rasaq àbí tó sọ níbi kí ó mọ̀? Ṣé èmi wà ní àwọn tí ọmọ yọ̀rọ̀ sí láàánú? Kí mo tí ì sọ tó ń sọ mi pé ọ̀rọ̀ tèmi sọ ní làákàyè, báwo bá mọ̀rọ̀ dá sí má dá sí.
Ṣé bí wọ́n ló ń ṣe fọ́gámbì ẹ̀sẹ̀ táyà jò sáà pè ọ́ ni? Àwọn méjì torí tá à ń jà bí láàárọ̀ kùtùkùtù sáà ní sẹ́ tí wọ́n sọ fún ọ pé àlùbáríkà kan bẹ lára àwa méjèèjì.
Èmi náà àlùbáríkà ìwọ.
Bí wọ́n bá ṣe olórí burúkú tó ẹ̀kọ́ máa bá mi pọ̀ wàhálà.
Ìwọ ló
Sọ wá rí
Ṣé wàá náwó sí mi máa gbá yín lójú?
Wọn bí ìyá yín rẹ̀ ẹ̀fẹ́ sọ ọlọ́ọ̀fẹ́ bá tí jẹ́ èmi ọlọ́ọ̀ máa mọ̀ ọlọ́ọ̀ máa mọ̀ Ojú yìí.
Ọmọ òkè.
Ó gọ̀ ni.
Ọ̀dà kan bẹ láyé rẹ̀.
Ṣé bàbá sọ̀rọ̀ bìkan sọ̀rọ̀ ń sọ̀rọ̀ bọ̀ yẹn ń sọ̀rọ̀ yẹn? Èwo ń wèrè náà?
Èmi ni èwo ni wèrè ọbẹ̀ jẹ fọ́ ìgbà ìwà jẹ fọ́ ọlọ́ọ̀fẹ́ bá tí jẹ́ sá ọlọ́ọ̀fẹ́ bẹ sọrí burúkú ọlọ́ọ̀fẹ́ ọmọ mi ọmọ gbádùn ẹ lọ bẹ̀rẹ̀ kóòdù ọmọ kòòdù pọ́nbélé làwọn yìí abẹ́ sí èrè.
Ìjọ náà fọ̀rọ̀ lè léyìí o.
Kọjá. Ẹ ní sùúrù ẹ ń sọ. Ẹ là ẹ jẹ́ kó ẹ wọ mọ́tò.
Èmi.
Èmi ẹ lè wà bí o.
Àní Wo sọfẹ́ gbọ́ ìwọ̀nú ọkọ̀ yìí mọ́.
Ní ilé gbé. Ní ilé gbé.
Mo ní ìwọ̀nú ọkọ̀ yìí mọ́.
Iná fọ̀rọ̀ lè.
Wo.
Ẹ lè wà bí o.
Wo sáwárí bòrò nígbà tí màá fi jẹ bisikíìtì 250 ìdè bẹ́ẹ̀.
Débòrò.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ilẹ̀ ọ̀nà wò wá gbà ń kó ìlú lórúkà yóò máa rìn dé bòrò.
Ìfẹsẹ̀ ní débòrò tí ìbá wa dé wòrò tí ìgbà débòrò kẹ́ pa mí.
Wà fẹ́. Ó tẹ̀ dá.
Ẹ Mr. Ìbòrò. Ìbòrò jìn o.
Ìdè wọn.
Mo rò bẹ́ẹ̀ sí èrè.
Fọ́gẹ̀.
Ẹ jẹ́ àwèrè ní kí ló fọrí ibú fún yín.
Fọ́gẹ̀. Fọ́gẹ̀. Ó máa rìn nǹkan ìnà lórúkà òun máa rìn dé bòrò. Jẹ́ tó fọ́gẹ̀.
Ìbòrò má jiná kí ló ṣe? Amẹ́ni ẹ̀wà sí ibi débòrò. Ilé mú pure water báàgì tí n bá mú báàgì ń débòrò.
Mr. Bòrò. Fílẹ̀ fílẹ̀.
Kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ó dà pé short cut ìjà sí bòrò. Ọ̀lẹ́sẹ̀rì.
Alágbàkó láàárọ̀ kùtùkùtù ìbòrò ìbòrò kan létí ìṣàlànì akóṣìbèrò.
Ẹni kò mọ̀ Ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù.
Akóṣìbèrò. Akóṣìbèrò.
Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá, ẹ wá wá dìsá, ẹ ká lọ lẹ́gbàá. Wàhálà yìí pọ̀ ju ẹnu pọ̀. Àmọ́ tí n bá fẹ́ jáyé, máa ké sádìsá, máa ní kó gbé mi jáde. Àmọ́ ẹjọ́ yìí pọ̀ ju ó tó wúrọ̀. Àdìsá oníta ìsí.